Good evening, everybody. Good evening. Today, I don't want to go on filter because I want everybody to see my face. I don't want to go on filter. I want everybody to see my face. This is my real face. I'm not on filter. I don't want to use filter today. My name is Sirimi Obale Elizabeth Ade Tinubu. Ade Tinubu original. Another Ade Tinubu is a counterfeit. I'm here this afternoon to just, I want to tell you something about someone. Because some people have been asking me, who is Alabi Opeyemi Oladimeji? Some people have been asking me series of questions. "Madam, I've been seeing your post that you said we should vote for a guy, for a small boy. That guy, that boy looks smallish. That boy is dark. That boy is short. That boy is, you know, it's a lot of things. If I different questions. So today I want to tell you who is Alabi Opeyemi Oladimeji. Alabi Opeyemi Oladimeji is a young guy that is under 30 years. Young guy that is under 30 years. Alabi Opeyemi Oladimeji, she is from Southwest Nigeria, which I think APC have. I think the way I see the timetable, the way I see how everything is being arranged, I think she fall into category of a region where APC said we should provide a youth leader that will be coming, a youth leader that will be coming from different region, which I think from our southwest here, I think Alabi Opeyemi Oladimeji, he has served his dues. He has worked tirelessly, tireless. Ẹ má jẹ́ n ṣòyìnbó sọ. Tireless for APC without seeing anybody that is sponsoring him. Alabi Opeyemi has been there from the inception, even before the inception of APC. He has paid his dues. When I say somebody pay his dues, I'm not talking of someone that has worked with this, work with that, work with this, work with that. The people that are using APC money or government money to fund themselves. Alabi Opeyemi Oladimeji is a grassroots politician that can gather youth across the nation. Alabi Opeyemi can gather youth across the nation. Because if I tell you what he has done, his antecedents within the party, without seeing anybody that is sponsoring him, you will know that he is the best candidate to go for youth leader Southwest. I'm talking here today on behalf of Alabi Opeyemi Oladimeji. She was born by a Yoruba woman and a Yoruba man. He is not mixed. Both the mother and father, both of them are Yoruba. And if you want to ask me, where is Alabi Opeyemi? Where is he playing his politics? Alabi Opeyemi is from Ijaye, Ifako Ijaye. Even if he has anybody from Ifako Ijaye, they will tell you much about Alabi Opeyemi. Both the chairman, the executive chairman of Ifako Ijaye local government, they will tell you how responsible Alabi Opeyemi, how committed he has been to the party.
Though he might not have a godfather, he might not have this and that, he might not, but what I know is Alabi Opeyemi is capable to represent our youth. Then let me tell you what Alabi Opeyemi has done so far. Because some people have been telling me, "Madam, you said we should talk to, we should, well, Alabi Opeyemi, Alabi Opeyemi." Let me tell you something. This is a selfless duty. Selfless duty. Do you know that sometimes, because don't let me just, because even if you Google this, it will come up. Alabi Opeyemi, he has paid his dues. He was the one that mobilized youth. He mobilized youth for Buhari train tour. They started from Lagos here down to Ibadan. I think the tour was 2 days. He went and he came back. He was the one that said Buhari train to people in Lagos and environment and Ibadan, because people are afraid to go through that train. Alabi Opeyemi went with over 100 youths. They were the one, they sponsored themselves. They pay for the train to and fro. So when they get to Ibadan, they get hotel for themselves. And they lodge in an hotel without any politician sponsoring them. So then, Alabi Opeyemi and his group, they went with over 100 youths to propagate, to tell people about Buhari train tour. Buhari train. You can check it, it's on Google. Youth, Alabi Opeyemi mobilized, he was the one that mobilized youth to travel from Lagos to Ibadan. And they were showing everything about what is inside that train, both the toilets and the executive and the economy and everywhere. They went round to show everybody. They convinced everybody to make to all Nigerians that that train is safe to board, is safe to travel with. So next day, they now took the train back to Lagos without any politician, without anyone paying them. I was expecting the Minister of Transport, that is the Honorable Rotimi Amaechi, to call those guys and compensate them then. But there was nothing like that. That one just went like that. Another one that I can say, in fact, then I was in Canada when Alabi Opeyemi called me. Even we saw it online. When some people said they are coming to Lagos, they are going to toll gate to destroy the activities of what is going on in Lagos. Before then, we can see when some people said some many people died at toll gates. Alabi Opeyemi, through the Twitter, Facebook, Instagram, he fought tooth his nail. He fought many people. He has fought many, many government problem. Alabi Opeyemi fought everyone. He was one of the people that made us to know that those people are telling lies. He even went to Arise TV to face the lady. There was a lady. There is a lady. Her name is, I think, Ronu or what, or Ronu. You know that lady now? She went to the national TV. He went to the national TV to face the lady that all the allegation they lay upon the government, all of them are false. Alabi Opeyemi was the one that fought it without getting anything from the government, without getting anything from anywhere. Again, Alabi Opeyemi was the one that when they said they were going for another war with government in Lagos, When some people said they should disrupt Lagos, Alabi Opeyemi that was the one that came out with Defend Lagos. Alabi Opeyemi came out with Defend Lagos. And himself and his group, they went to toll gates. When some people are saying they should destroy, Alabi was saying they should defend. Alabi was the one that came out with that Defend Lagos. I expected Governor Sanwo-Olu to compensate those boys, but nothing of such. Then he did not stop at that. There is nowhere you talk anything about government, say anything about APC government. Alabi Opeyemi is there to defend this government without seeing any money from anybody. So I'm here this evening to tell all the APC youth, all the APC leaders. I'm here because of Alabi Opeyemi, Alabi Opeyemi Oladimeji. Alabi Opeyemi has paid his dues. He is the one that is using his money. Even you will see Alabi Opeyemi on his page paying for people's bill. He will write it out. He will write it out. When he writes it out, Alabi Opeyemi Oladimeji himself has paid bills of more than 80 people, which I have the proof. He will pay their bills, sponsor their education with the little one he has. Alabi Opeyemi has paid his dues. Some people, they have godfathers. Some people have people that sponsor them. Some people have people that they will tell them, this one is SA to this, SA to this, or PA to this, PA to that. He has never tasted any power. He has never tasted pure water from APC government. So he has used himself. He has volunteered to work. He has volunteered to defend. He has defended a lot of things against this government. When some people are there to pull Nigerian government down, when some people are there to pull Nigeria down, instead of that, Alabi Opeyemi, a guy that is under 30 years, is there with his group. They'll be fighting a lot of people, saying Nigeria will not fall. When some of them were just looking for how to travel out of this country, Alabi Opeyemi volunteer. He said, "I'm not traveling. I will not leave this country until this country is okay. All of us cannot run away." If I can see somebody like that, if youth can stand up against any bad thing, no matter who you are, Alabi Opeyemi will stand. He will stand and make sure he did not allow anything that will tarnish the image of APC government. Let me now tell you, if you can tell me without anybody, without any program that youth has organized in Nigeria, let's say youth has organized in Nigeria, APC government or Nigerian government, if you have organized, let's say you organize any program that will contain a lot of youth, that will gather youth. I want to tell you, Alabi Opeyemi, if you put the pictures together, when Alabi Opeyemi, when he gather youth to talk about this country, to speak good about this country, if you compare what Alabi Opeyemi has done with what government in power or any local government or any state government has done to gather youth, Alabi Opeyemi has done more than some states and some, I can say senatorial programs that contains youth. It is there. It is written there. If you look for Occupy for Progress of Occupy for Youth or what he call it, I don't know how he call it then, but he organized youth program that we see youth I saw youth that came from Enugu, Onitsha, Kaduna, Kano, and Alabi Opeyemi as the director of Occupy the Progressive and the director of Youth Movement for Asiwaju, Alabi Opeyemi, he has every representative in all 36 states in Nigeria. He has people that represented him in every state in Nigeria. Himself and his friends, the youth of this nation, if you check them, if you check their website, you will know that Alabi Opeyemi has done well. He has paid his due without anybody that is sponsoring him. For him to gather, for him to have that strength, for him to have even some people that you are sponsoring, you this politician, some of you sponsor some people, you sponsor them, you give them money, you do everything, you clothe them, they have monthly allowance. Ask them, what have they done? What have they done? Yes, Occupy Progressive Youth Summit. God bless you. Just ask them, what have you done so far in your local government or in your state? Alabi Opeyemi has done more than all of them. If I say all, I mean all, because I have my proof. So I'm here today to tell my fellow APCians, APCians, all APC, all our leaders, all people that in power, that we should allow Alabi Opeyemi as our Opeyemi Oladimeji as our APC West youth leader, Southwest youth leader. Alabi Opeyemi is capable, is strong, vibrant. He has that, in fact, he is not afraid of anything. Ask him question, he will give it to you. So I'm here because of Alabi Opeyemi. Some of you are just laughing at my English. Don't worry. Alabi Opeyemi, ọmọ influencer gidi, influencer gidi, influencer gidi. Ah, he was the one that organized the biggest youth summit in Lagos. Alabi Opeyemi, he organized biggest youth summit in Lagos. Ẹ̀yin governor tẹ́ wà ní South West, ẹ̀yin governor wa, torí yín ni mo ṣe wá o. All APCians, yes. Sulaimon Akins, yes, all APCians, torí yín mo ṣe wá lẹ́nu. Governor wa, Governor Sanwó-Olú, Governor Joe, ṣó ti yé yín? Governor Sanwó-Olú, torí yín la ṣe mo ṣe wà níbí báyìí, torí ẹ mọ̀ orúkọ tèmi pè sí ẹ̀yin gangan, ẹ̀yin mò ń pè ní star boy nísìn, star boy of APC, Governor Sanwó-Olú, governor mi tó gbá ski. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ tí ì bá mi dá ìyá Progress lóhùn, ẹ ṣe ní dá ìyá Progress lóhùn, mo jẹ́rìí yín. Governor Sanwó-Olú, torí Àlàbí, ẹ jọ nítorí Ọlọ́run, ọmọ yẹn, àwọn ọmọ tẹ́ ẹ nídìí nìyẹn, àwọn ọmọ tó máa gbé ògo yín, tó máa gbé iṣẹ́ yín síta, àwọn ọmọ tí wọ́n ní báṣẹ́ yín jẹ́, àwọn tó máa defend. Ẹ mọ̀ náà, ọmọ yẹn defend Lagos nígbà táwọn kan ponú yín, governor, táwọn kan ń dà yín láàmú. Nígbà tèmi bọ́sà tí mò ń sunkún, mo máa ń ké màá ní tí mo rò pé èèyàn kú, mo máa rò pé èèyàn kú mà ní EndSARS. Ẹ fẹ́ ra jewelry set mi, ó like ẹ̀, ó lè ìjà ọ̀rẹ́ ẹ rà á. Ẹ̀yin tó lọ ẹ kò wọ́n set bó ṣe wà tí ẹ̀rìn àtẹ́lẹ̀ àti 55,000, 55. Mo ní set mi ò máa tún fi wọ̀nyí. Nígbà tí Governor Sanwó-Olú, nígbà tí àwọn kan fẹ́ da ìlú rú mọ́ yín lórí, mo fi Ọlọ́run búra, Àlàbí Ọpẹ́yẹmí ó dìde.
He stood against them. Ó bá wọn fà. Governor Sanwó-Olú, ọmọ yẹn ṣiṣẹ́ fún yín dákó, ṣiṣẹ́ fún yín dànù. Governor mi, Governor Sanwó-Olú, ah, ẹ ní ṣe bẹ́ẹ̀ o. Alábí ní kẹjọ kó lọ represent wa ní West o, kí iṣẹ́ yẹn kó lè easy fúnrú àwa báyìí, kí iṣẹ́ yẹn kó lè easy fúnrú àwa báyìí. Number two, Governor Dàpọ̀ Abíọ́dún, ọmọ bàbá tíṣà, ọmọ ìyá tíṣà, ẹ káàsán, akínyín. Torí Àlàbí, ẹ rí i pé mo rẹ́rìn sí yín. Ẹ bá dẹ̀ kí n ṣé kí n ṣe ìjòjú mi ní ṣe ìjòjú torí Àlàbí, ẹ rí i pé mo rẹ́rìn. Governor, torí Àlàbí Ọpẹ́yẹmí ni mo ṣe ọmọ yìí. Tẹ́ ẹ bá rí ọmọ dáadáa, Àlàbí máa dá léèyàn. Àlàbí ọmọ yẹn máa dá léèyàn. Ṣé ẹ rí ibi tó ti bú yín? Kò bú yín rí o. Ọmọ yẹn ò jẹ́ sọ̀rọ̀ against anybody. Everybody so loyal to the party, so loyal dákú to APC. Anything ibi tí APC bá lọ ló ń lọ. Too loyal. Mo fọlọ́ Alábí, kò sí mọ ìríbi tó sọ̀rọ̀ against the governor kan, kò ní sọ̀rọ̀, ó máa máa sọ pé ó máa máa defend wọn ni. Irú àwọn ọmọ táwa like nìyẹn. Alábí Ọpẹ́yẹmí, irú àwọn ọmọ táwa like nìyẹn. Governor Dàpọ̀ Abíọ́dún, tẹ́ ẹ bá sọ̀dà, ẹ bá sọ̀rọ̀ Àlàbí yìí nù, tẹ́ ẹ lọ bá wọn endorse ẹ̀, tẹ́ ẹ lọ gbé àwọn ọmọ tó jẹ́ pé bóyá kínní má fojú ìjọba yín rí nǹkan, torí pé ọmọ ẹ̀ ọmọ gidi ni Governor Dàpọ̀ Abíọ́dún. Torí Àlàbí mo ṣe jókòó, ọmọ alálùbáríkà tẹ́ lè rí lónìí, ó ṣe dáadáa, ọmọ dáadáa. Rí bí Yorùbá yẹn ṣe ń dùn lẹ́nu mi, tó ti bá bẹ̀rẹ̀ sí sọ English yẹn, kò ní dùn dáadáa. Ẹ mọ̀ pé kó mo ti kàwé ìfọ̀, arúgbó ló tọ́ mi, òyìnbó yìí ò dẹ̀ dùn mọ́rọ́ lẹ́nu. Ṣó ti yé yín? Ẹ kí ẹ bú mi, ẹ bú mi, bóyá ọkọ ẹlẹ̀ fún mi, èmi gan ò kà, torí mo sọ fún àwọn tá a fi ṣe kinní gan lórí gan, ẹ máa kọ́lẹ̀ fún, ẹ máa kà ní. Ẹ bóyìnbó tèmi bó ṣe dún mọ́rọ́ dáadáa, ẹ fẹ́ fi wá àwọn tẹlòmíì. I see I rose, I see I rose. Èmi sì kà dáadáa, a sì sọ English wọn pa àkọ́ fún mi gbogbo ìta àṣọ. Ok, Governor Dàpọ̀ Abíọ́dún, Àlàbí Ọpẹ́yẹmí, ẹ bá mi fi ọwọ́ sí i. Ṣó ti yé yín? Ẹ bá mi fọwọ́ sí i. Ṣó ti yé yín? Ọmọ mi làlàbí Ọpẹ́yẹmí. Bàbá tiẹ̀ mú mi ìjọba yín, Àlàbí Ọpẹ́yẹmí ọmọ mi ni. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá mi ṣe iṣẹ́ yẹn. Ẹ rí i pé mo bọ́ síta, ọmọ tèmi ni. Ẹ bá mi fọwọ́ sí i. Tọ́mọ yẹn ò bá ti wọlé mọ̀ pẹ́yìn lẹ ṣiṣẹ́ yẹn, ìjàṣẹ́ ìbẹ̀rẹ̀ ni. Mo tiẹ̀ jẹ́rìí yín torí tíṣà ló bí yín, ọmọ dáadáa làlàbí. Governor wa, Governor Ondo, ọkọ ìyá yìí, Governor Akérédolú, mo tiẹ̀ like ẹ mọ̀ pẹ́yìn náà ẹ like àwọn youth. Alábí ó support yín dá kó support yín dànù, ó like yín dá kó dákú dànù. Ọmọ yẹn kò mí rí, ó campaign fún yín bí ìgbà tó jẹ́ pé inú agboolé kan náà lẹ ti jáde. Ah, Governor Akérédolú, mummy wa, ah, ẹ jọ̀ọ́, ẹ bá ń fọwọ́ sí fún ọmọ yín Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Ó fẹ́ jáde nì, ó gbé àpótí. Governor Akérédolú tiwa, governor mi tó lóye àpá, wọ́n ní bàbá Tinubu wọn náà ló ká wọn ní wọ́n ló fún àwọn politics. Èmi láì kí wọn máa mọ orí ẹ̀yin mo ẹ ṣe dáadáa. Governor Akérédolú, èèyàn ní ah, èèyàn máa ní yín o. Torí Àlàbí mo ṣe wá bí Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, ọmọ yẹn. Ẹgbẹ́ yín ẹ̀yin governor sí, jẹ́ kí governor yín rí eléyìí. Ẹni tí ò bá jẹ́ kí governor yẹn kó rí nǹkan tí mò ń sọ yìí, ọ̀n ní dá ọmọ yín dúró, torí kò sí bẹ́ẹ̀ ṣe lè lo wo manifesto Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Mi ò rí ẹni tó beat ọmọ yẹn ní gbogbo South West. Mi ò rí ẹni even kan láti mi ẹ gbàgbé láti national, mi rẹ tó beat, mi rẹ tó beat Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Ó ṣe iṣẹ́ dákú ṣe dá self service. Time COVID, ẹ mọ iye àwọn tí Àlàbí bọ́ ó fún lówó ni.
Àlàbí á dẹ̀ kọ́ sórí péjì ẹ̀ báyìí pé káwọn èèyàn kan bá wọn help ẹni tí ìyá ẹ̀ tí ara ẹ̀ yẹ́ ò yá, ẹni tọ́mọ ẹ̀ sick, ẹni tọ́kọ ẹ̀ sick, ẹni tọ́kọ ẹ̀ kú, ẹni tíyàwó ẹ̀ kú, ẹni tó l'accident. Ìgbà tó yá, mo ní o ṣe lọ sí charity. Bí mo ṣe ń sọ fún yín, ọmọ yẹn kò ní hope kò ń fẹ́ jáde o, kò plan kò ń fẹ́ jáde. Àwa people, ọ̀pọ̀lọpọ̀ àwọn youth, àwa la lórí platform ẹ̀ láti sọ pé Àlàbí, jáde fún wa, we want you to come and represent us, because kán ní ọmọ tó ó dúró báyìí. Ẹ̀yin abiyamọ, ó sọ school fees. Ẹ̀yin abiyamọ, ẹ bá mi share fídíò ìtẹ́ ìbá ṣá ẹ̀ ní rí alátakò. Tẹ́ bá wo ìyá Àlàbí, ẹ lè mọ̀ pé òun ló bá Àlàbí, ó ṣe ló dàbí ọmọ 22 years. Fẹ́ màmá ẹ̀ kò ń ṣe kinní kankan. Máa fi fọ́tò Àlàbí wọ̀nyí. Màmá ẹ̀ ó ń re. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá Àlàbí, Àlàbí rè. Ẹ lọ wo lórí Punch, ó wà ń bẹ̀. Ẹ lọ wo Àlàbí lórí Punch, ó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ pé bóyá ọmọ bàbá ọmọ yìí, ẹ má fi ṣe ọmọ ta ní bẹ̀rùn. Ní àṣà wa ní òwú wa ní ọmọ ta ní bàbá rẹ̀ ń bo ilé ibo ló ti wá, tá ń bàbá rẹ̀ ọ, ẹ má fi ṣe tá ń bàbá rẹ̀. Àlàbí, ẹ wò ó, ẹ jọ̀ọ́, ọmọ yìí, irú àwọn tá a fẹ́ rè láì gbàpò tí ìbò kó máa ran àwọn èèyàn lọ́wọ́. Ibi bẹ́ẹ̀ bá fowó rán Àlàbí, Àlàbí á fowó jíṣẹ́ fáwọn èèyàn, kò ní divert ẹ̀ sí self kìíní ẹ̀, torí before kó tó débẹ̀, òun ṣe fáwọn èèyàn. Irú àwọn tá a fẹ́ ń jọba rà wá lábẹ́ ẹ́. Governor wa lẹ́kìtì, Governor Fáyẹmí, Governor Fáyẹmí, má wo wa mí o. Nígbà tí mo rò wípé Governor Fáyẹmí ẹ fẹ́ campaign against daddy mi Tinubu, òun ló jẹ́ kínú bí mi nígbà yẹn tí ẹ ṣe ìkápá yẹn bá ń tanná. Òun ló jẹ́ kínú bí mi nígbà yẹn tí mo fi sọ̀rọ̀, tí mo ní Governor Fáyẹmí, Governor Fáyẹmí, ṣé kí n kúnlẹ̀? Ẹ má bínú, mo rò pé ẹ fẹ́ campaign against daddy mi Tinubu ni. Ìgbà yẹn ni mo fi sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ gbà yẹn lóòótọ́, mi sọ pa ní mo fẹ́ parọ́ fún yín pé mi sọ̀rọ̀ ni, mo sọ̀rọ̀ lóòótọ́, but ẹ má bínú, torí Àlàbí mo ṣe wá. Mummy Erelú wa, Erelú, ah, first lady yẹn fún wa, ká má parọ́, ká má jalè. Governor Erelú, Erelú Bísí Ọlábísí, àbí Ọlábísí náà jẹ́ Fáyẹmí. Ah, ìyàwó governor yẹn fún ẹ tí ẹ fẹ́ dàgbà mọ́, a kàn máa rí ìṣẹ̀lẹ̀ dẹ̀ ń dàbí ọmọ kékeré lójoojúmọ́. Yẹ mummy, ẹ máa fàyìn, ẹ máa fàyìn. Nígbà tọkọ yín ti wà ní kọmíṣánná lèmi ti máa ń wò yín, ẹ kàn kéré sí i. Anyway, ibẹ̀ yẹn kọ́ mo wá. Ẹ má lọ pé mi ìgbé yín mọ́ra o. Ẹ̀yin kò rí àwọn fọ́tò tẹ̀ ń yà ní ìsìn, ẹ fẹ́ dàgbà mọ́. Anyway, ibẹ̀ yẹn kọ́ mo wá. Mummy, ẹ bá ń bẹ daddy o, ẹ jọ̀ọ́, ẹ bá mi ní kó fọwọ́ sí o. Governor Káyọ̀dé Fáyẹmí tèkìtì, ẹ má fi ọmọ yín lẹ̀ o. Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, ó campaign fún yín dákó, campaign fún yín dànù, regardless of anything. Ó máa dúró ní iṣẹ́ party ló ń ṣe, iṣẹ́ party. Àwa tá a rí pé ọmọ yẹn kò ní àbàwọ́n kan la dìde pé ah, jáde Àlàbí, represent wa, ò ní sórí burúkú, ìdààmú ní wọnú ayé ẹ̀. Bàbá sọ́ngbà yẹn, kò sí tẹ́ ẹ bá sàn pa Nàìjíríà. Àlàbí máa dún ẹ sọ nǹkan kan nípa APC state, gbogbo ẹ̀ ló gbèrú, gbogbo APC state ní gbogbo Nàìjíríà. Governor Fáyẹmí, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọwọ́ sí i. Pa Governor Fáyẹmí bá ń jẹun rì, ò ní dààmú, ẹ̀yin náà ò ní dààmú. Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mummy, gbogbo ẹ̀yin kọmíṣánná nǹkan kan, ẹ jọ̀ọ́, ẹ bá fọwọ́ sí i, ẹ ní dààmú. Àlàbí ló lè ṣe ní ìta àsọ̀lá, Àlàbí ló lè ṣe, òun ló lè represent South West. Àwọn youth, àwọn youth ló ní Nàìjíríà. Ẹ mọ̀ pé youth ló ní Nàìjíríà ni, àwọn youth ló ní Nàìjíríà. Àwọn youth lọ́wọ́ tá a wà yìí, béèyàn ò bá ní èèyàn tó lè carry àwọn èèyàn along, ọ̀tọ̀ ní youth oníkanra, ọ̀tọ̀ ní youth tó máa kápá, ọ̀tọ̀ youth tó jẹ́ pé bàbá kó ránṣẹ́, ọ̀tọ̀ làwọn youth tó jẹ́ pé wọ́n máa divert ẹ̀ sápá account wọn, ọ̀tọ̀ làwọn yahoo yahoo youth. Àlàbí Ọpẹ́yẹmí ń ṣiṣẹ́ ẹ̀ ní Web designer ni, iṣẹ́ ẹ̀ ló ń ṣe, kò ráyè gbogbo yamayama, gbogbo àwọn ìwà ìkà, àwọn ìwà ìbàjẹ́, àwọn ìwà yamayama ẹ̀ lè lọ́wọ́ Àlàbí. Very straightforward. Kò jẹ́ fi dúdú kó pe up NEPA àti tan generator ẹ bú àwọn múná lọ ni. Kò jẹ́ fi dúdú pé pupa fún wa. Bó bá ṣe rí ni open. Tó bá ti pa owó ní orí platform ẹ̀ ń tèmi fi bẹ̀rù Àlàbí nìyẹn. Tó bá fi pa owó kan lórí platform ẹ̀, tó bá ní ẹjọ́ ẹni yìí nídìí 500,000, mo rántí kan, á ní ẹni yìí nídìí 500,000. Tí wọ́n bá pa over 600 àbí 700 fẹ́ nìyẹn, Àlàbí máa jẹ́ kán mọ̀ báyìí náà sanwó ẹ̀yìn báyìí ló fún ọ iye pọ́n fún ọ iye tán, á dẹ̀ gbé sórí Facebook bẹ́ẹ̀, iye owó yẹn lélẹ̀. Á wá béèrè pé owó yìí o, kí ni kán fi ṣe o? Tó bá ní kókó ògbẹ́ fẹ́ nìyẹn, Àlàbí máa kó fẹ́ nìyẹn with proof. Á dẹ̀ fi wọ́n pé owó tẹ ní kóun kó ẹni yẹn rè. Á tún lọ síbẹ̀, á tún ya fọ́tò, á fi jíṣẹ́. Owó yìí ò jẹ́ kọsẹ̀. Governor àná, governor, kí lorúkọ governor Oyètọ́lá? Àlàbí wà náà tó campaign fún yín, ó campaign fún yín gidi gan. Èmi ò gbọ́dọ̀ parọ́, èmi ò campaign fún yín o, ṣùgbọ́n Àlàbí campaign fún yín. Èmi ò kì í ṣe, èmi kọ́ mo bí Àlàbí, mo lè jẹ́ ìyá ẹ̀ lóòótọ́, but èmi kọ́ ni mo bí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ti Ọlọ́run wẹ́wọ́ lọ́ọ̀tọ́ Ọlọ́run mú Àlàbí ní ara, tẹ́ ẹ bá mi fi ọwọ́ sí i, tẹ́ ẹ bá lọ sọ pé obìnrin burúkú yẹn tí ò campaign fún yín, tẹ́ ẹ bá lọ yí ọwọ́ Àlàbí, tẹ́ ẹ lọ yí ọwọ́, tẹ́ ẹ lẹ́ẹ̀fọwọ́ sí i, ah, governor, ó máa ga ọ̀rọ̀ ẹ máa lẹ́yìn o. Ẹ bá mi fi ọwọ́ sí ọ̀rọ̀ Àlàbí. Àlàbí support yín kú, ó support. Ẹ lọ sórí page ẹ̀, Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, ó gbé yín rù ni, ó gbé yín rù ni. Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, ó gbé yín rù ni. Governor Oyètọ́lá of Ọ̀ṣun State, ọmọ yẹn gbé yín rù ni. Àfẹ́ní bá fẹ́ parọ́, ẹ lọ gbogbo post ẹ̀. Ó gbé yín rù ni. Láti ọjọ́ tipẹ́tipẹ́ ló ti gbé yín rù. Ẹ rí wọn, àwọn ọmọ yẹn náà lọ yẹn, wọ́n pọ̀ bí lágége. Báwo tilẹ̀kùn mi gan? Mọ́níkà tilẹ̀kùn yẹn dẹ̀ wá dúró síta. Àlàbí Ọpẹ́yẹmí òun ló lè ṣe. Ṣé ẹ wá rí ní Ìbàdàn, bó ṣe yẹ pé gómìnà tó wà ní Ọ̀yọ́ State yẹn tí òfin ṣe PDP yìí, tó yẹ pé PDP nìyẹn, gbogbo àwọn tó gbàpótí lábẹ́ APC ní Ọ̀yọ́ State, gbogbo wọn láti ọ̀dọ̀ Senator Fọlárìn, gbogbo wọn, everybody ní Àlàbí support, títí wọn skimẹ̀, títí lọ́dọ̀ skimẹ̀. Àlàbí Ọpẹ́yẹmí, iṣẹ́ party ló ń ṣe káàkiri. Ibi tó bá pè síbẹ̀, wọ́n pè, wọ́n pè síbẹ̀. Tó bá ti rí anything online, ó ń lọ bẹ̀ ní nǹkan APC. Kò jẹ́ kó bàjẹ́ rí. Kò dìgbà tẹ́ bá fún lówó, ẹ fún Àlàbí lówó, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ lọ ni, kò gbowó, ó ń lọ, ó ń lọ, ó ń lọ káàkiri. Ẹ wá jẹ́ ń sọ fún yín, torí mi ẹ wò láti Kwara State, ibi tó ti ń ṣiṣẹ́ ní Honourable Taofeek Ajilókun náà, ó rí ó post. Honourable Taofeek Ajilókun, ẹ máa ṣe o, mo rí ọwọ́ yín o. Honourable yẹn láti ṣé fẹ́ wàrà bí bọ̀dọ̀ ti wá rẹ̀. Honourable Taofeek Ajilókun, mo fi Ọlọ́run búra, wọ́n dẹ̀ pe àwọn yẹn, wọ́n dẹ̀ send owó sí account ẹ̀ pé àwọn máa kó gbà nínú owó ticket, 500,000 ló fẹ́ ra ticket. Ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin abiyamọ alálùbáríkà, torí Àlàbí mo ṣe jáde, 500,000 lówó ticket, ẹ ṣàánú mi. Governor Kwara State, Governor Rasaki, Àlàbí campaign fún yín, ó pariwo fún yín. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ dẹ̀ wò, Governor Rasaki, wọlá Jésù mọ́ mi lára, èmi tí mo dá tó gẹ́rẹ́ o nílùú Ìlọrin o, ní gbogbo Kwara, kó wọlá Jésù mọ́ mi lára. Governor Rasaki, èmi ni mo dá tó gẹ́lẹ̀ ní gbogbo Ìlọrin o, ní gbogbo Kwara. Governor Rasaki, ó yẹ wọlá Jésù mọ́ mi lára. Ṣé ẹ mọye ìgbà tí Sàràkí Tó close account mi o. Àwọn ọmọ Sàràkí gbogbo ojoojúmọ́ náà ti náà block Facebook mi. Ah, governor, ẹ wọ ọlá Jésù mọ́ mi lára, ẹ bá mi support Alábí òye. Gbogbo ẹ̀yin ti Ìlọrin, ẹ̀yin ti Kwara, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Alábí ọmọ yín ni, ó ṣiṣẹ́ fún, ó ṣiṣẹ́ dákú. Èmi lèmi mú ó tó gẹ́ wọ ìlú yín ní Kwara. Èmi rè, ẹ lọ wò lórí YouTube, èmi tí mo dá, tẹ́ ẹ bá lọ wá lórí YouTube, èmi tí mo dá alẹ́ rẹ̀, ẹnu mi náà ọmọ ìlú yín ti gbé ó tó gẹ́. Gbogbo nǹkan ni mo bá Sàràkí pò. Governor, èmi ni ẹ wò, mo wà náà tó gbà lọ́rin fún yín o, torí ìsàrà ẹ wò, torí Àlàbí mo ṣe wá báyìí o. Ẹ bá mi support Àlàbí tèmi o. Àlàbí o, mo rí ọmọ ẹ lórí social media ni, mo rí i pé star wa bára wọn mu, àjọ ń support ìjọba láì gbowó, torí ẹ̀ ni mo ṣe wá. Ẹ bá mi support Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì fún youth leader South West. Ẹ̀yin governor síwájú ò mà ní tìyín kẹ́ ẹ mà ní sorí burúkú, ayé yìí mà máa dà. Gbogbo ẹ̀yin senator, gbogbo ẹ̀yin governor, gbogbo ẹ̀yin House of Assembly, gbogbo ẹ̀yin House of Assembly, ah, gbogbo ẹ̀yin House of National, ẹ̀yin tẹ̀ wá national, ẹ̀yin tẹ̀ wá assembly, ẹ̀yin tẹ̀ wá ní gbogbo, ẹ̀yin tẹ̀ wá grassroots, ẹ̀yin tẹ̀ wá lẹ́mọ̀, ẹ̀yin tẹ̀ wá gbogbo ẹ̀yin grassroots, ẹ̀yin lemon group, ẹ̀yin lemon grass àtẹ̀yin hibiscus flower pátá epishian lórí Àlàbí mo ṣe wẹ́. Ẹ bá mi support ọmọ tèmi. Ojú òní tí ẹ̀yin tẹ́ ẹ bá ní account Àlàbí, ẹ bá mi text, ẹ bá mi post ẹ̀ síbí kí n tó máa lọ. Ojú òní tí gbogbo ẹ̀yin abiyamọ ọya ayé, ẹ bá mi ṣí Àlàbí, ẹ bá ń gbàdúrà fàlàbí. Ọmọ yóò ní rálátako, ọmọ yóò ní sorí burúkú, ọmọ yóò ní dààmú, ọmọ yóò máa rí bí wọ́n máa rí bá ti ṣe, wọ́n máa rọ́nà gbégbá, wọ́n máa ní dààmú. Gbogbo ọmọ yóò máa ní rálátako. Gbogbo bí rere táwọn ọmọ yín bá fẹ́ dé báyìí, Ọlọ́run á rán olùrànlọ́wọ́ báyìí, á rán láàánú báyìí, á dúró tì wọ́n báyìí, wọ́n máa ṣàṣeyọrí báyìí. Torí Àlàbí mo ṣe jáde. Ẹ̀yin abiyamọ, ẹ bá mi ṣàánú Àlàbí, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọmọ yóò ní rẹ́ alátakò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, òbí táwọn ọmọ yín bá fẹ́ dé báyìí, wọ́n máa dé bẹ́ẹ̀ o, ọmọ yín máa dé bẹ́ẹ̀ o. Ẹ bá mi ṣàánú Àlàbí o. Alàta àrògbó, alàta àrà, alàbá kò sí nǹkan kan. Ẹ jẹ́ kí n tún kí alàta àrà gbẹ́yẹ̀ rántí chairman APC àwọn Arẹwà ní Lagos State. Ẹ ṣe, àwọn èèyàn nìyẹn. Àwọn náà, wọ́n rí ọmọ yẹn ní Ìfàkọ̀jà ìpè náà, ọmọ lọmọ yìí kò wọ́rì. Gbogbo nǹkan báyìí ó ń ṣe lọ ni, ó ń ṣe lọ ni. Àwọn èèyàn la lé pé Àlàbí má wò wá níran, Àlàbí má wò wá níran, a nídìí ènìyàn tó máa support wa. Àlàbí má wò wá níran, àwọn youth wa ti lag behind. Ah, Àlàbí má wò wá níran, ìyanu lọ̀rọ̀ wa ń fẹ́. Àwọn youth wa, ìyanu láàyè wọn ń béèrè. Ah, orí Àlàbí débi ṣe jáde o. Tí n bá sọ fún yín pé Àlàbí ní group ẹ̀ yẹn, ó dé abroad. Àwọn èèyàn, àwọn Àlàbí lé èèyàn gan, á dáa fún ẹ, Ọládìméjì, á dáa fún ẹ. Account Àlàbí ni wọ́n fi síbí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin abiyamọ, èmi ò gbé oníwárápá, mi ò gbàrọ̀ wá bí o. Mi ò gbẹni tó dúndùn, mi ò gbẹni tó fẹ́ ṣe operation wá bí o. Tó o bá jẹ́ fans mi, tó o bá like mi lóòótọ́, kò sí iye tó kéré, ẹ bá mi fi support Àlàbí. Ecobank ni ó wà níbí. Ecobank, bá mi kọ account number yẹn síta kí n máa pè. Bá mi pe account number yẹn. Ecobank ní 26, torí ẹ̀yin tẹ́ wà lórí YouTube, account Àlàbí is 2601110358. Ṣé ẹ ti rí? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo ṣe ń pè ó, torí ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, mo ṣe ń pè fún yín ni pé account Àlàbí, Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì lè máa bá ń bẹ̀. Account Àlàbí is from Ecobank. Account Àlàbí is 2601110358. Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, Ecobank, 2601110358. Tó o bá gbàpò tí ìbò ní ìsìn, ọmọ tiẹ̀ náà lè fẹ́ gbàpò tí ìbò lọ́jọ́ iwájú o. Má sọ fún mi pé ẹ nítorí pé Nàìjíríà yẹn gba ibẹ̀ ni kò jókòó sí. Nàìjíríà ti ń dàgbò lẹ́nìí.
Ó mọ àwọn aráàlú ìbò tó wà ra nǹkan lọ́wọ́ mi. Mo mọ̀ pé ah, how far? Ṣé wọ́n gbà yín lọ ní ẹ́? Tẹ́ bá tẹ̀rí ya kan, àjà ló ti wá. Ìyá yẹn ó gba, ó gba, ó gba dẹ́ndé àdúrà fún mi lẹ́nu. Mọ́mí ṣọ́bọ̀ wálé, ojú òní tèmi ní wáyé tí ẹnì dààmú lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ bá Ọlọ́run máa ṣe fún yín ni. Ah, àǹtí tó wá láti Manchester yẹn, ah, mi ìrántí orúkọ yín. Àǹtí Fọlá ló jẹ́ kẹ́ ẹ wá síbí. Mi ì mọ orúkọ yín, ẹ mọ̀ pé màá tí yóò jọ sọ̀rọ̀ orúkọ. Ẹ máa ní sọmọ nù. Ayé yín máa gbà àtúsílẹ̀. Gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ ẹ wá bá mi rajà. Mrs. Bakare láti South Africa. Gbogbo nǹkan tẹ́ ẹ bá wá báyìí, Ọlọ́run máa máa ṣe fún yín ni. Gbogbo ìwọ tó bá wá sórí platform tó wá ṣépè, mo rí èèyàn kan tó ń ṣépè bí báyìí. Fúnra rẹ̀ ló ń tọrọ ohun tó fẹ́. Fúnra rẹ̀ ló ń tọrọ nǹkan tó fẹ́. Torí Àlàbí ò sínú àwọn tó kó báyìí. Ọmọ ọlọ́mọ kan làwọn ń gbàdúrà fún bí báyìí. Àwa ti kú, a ti yàn ọ́ rẹ̀ already. A ti kú rẹ̀, a ti yàn ọ́ rẹ̀. Ayé wa ti dà. Ìwọ láyé ẹ wà ní òkùnkùn. Ó ti wà ní òkùnkùn biribiri ayé. Nígbà tẹ́yin kan fẹ́ pull Nàìjíríà down, ọmọ kékeré under 30, òun bá yín fà á pé ẹ lè pull ìlú yìí down, ẹ lè pull ẹ̀ down. Ẹ̀yin kan ayé yín ti bàjẹ́ sí, ayé yín ti, ó ti ráàkì. Àmì ò torí tí ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ròpin, ìgbésí ayé yín ti bàjẹ́ pátápátá, ayé yín ti ṣá málámálá, ẹ ti ròpin, gbogbo ayé yín ti bàjẹ́, gbogbo nǹkan tó ń ṣe yín kò tiẹ̀ wá sí àtúnṣe mọ́. Ẹ̀yin fúnra yín gan ti rí i pé ayé yín ti kẹ̀, ó ti ń yọ̀dín. Tó bá wọn ẹ̀hún, tó bá wọn ní kò sọ ń bí, èmi ò torí ẹ wá bí. Torí Àlàbí làwà ṣe wá bí, torí àwọn èèyàn gidi. Èmi ṣé mi mọ́rán ẹ lọ lu òyìnbó, ta ló ní kó lọ lu òyìnbó kó má rí ìwé gbà? Ó lè wá ròpin sórí platform tèmi. Tó o bá ti jẹ́ kí n tún fi kún nǹkan tó tún ń ṣe ẹ́. O fẹ́ òyìnbó, o rí ìwé gbà. O fẹ́ kékeré, o rí ìwé gbà. O rí nǹkan kan gbà. O ò lè rí ọ̀nà ò lè là fún ẹ. Torí àwọn ìyá yín ti ṣe bí láyé. Olóṣì ọmọ burúkú, ọmọ rádaràda. Ó wá sórí platform tèmi, àwa ń gbàdúrà fọmọ ọlọ́mọ pé kó dáa fọmọ ọlọ́mọ. Àwọn ìyá yín èrè, àwọn ìyá yín lẹ̀ ń jẹ yẹn. Ìwọ tó jẹ́ pé òkùnkùn ayé ti ṣú biribiri mọ́, ó lè ràn náà lọ already confirm ní apá àti òṣì. Jẹ́ ìṣẹ̀wà block olórí burúkú, olóhùn Ayọ̀mídé ayé wo ló dé? Ìwọ ìbànújẹ́ tó ti wọnú ilé yín already, ìwọ tó yẹ kó pààrọ̀ orúkọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lọ kójò tó dé, torí Àlàbí mo ṣe wá bí. Ẹ̀yin tèmi lórí YouTube, kò sí iye tẹ́ ẹ fọ́mọ yẹn tó kéré. Ìgbà mélòó ní 500,000 fi ń pé? Ẹ má gbàgbé o. Ṣíjì Abíọ́dún, ẹ fi ilẹ̀, mo ti fún lépè, èpè àbálọ́sùn ní, ẹ jẹ́ kó lọ mú mi sí. Ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Ṣé ẹ mọ̀ pé tó bá gba ticket yẹn, àwọn youth ẹ̀ máa bá a lọ, wọ́n máa gbòtẹ́ l'Àbújá. Tó bá gba hotel l'Àbújá, wọ́n máa níbi tó máa sùn, wọ́n máa dé, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa jẹun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi support Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Ràn mí lọ́wọ́ people, mi ò lè dá ṣe. Ah, ràn mí lọ́wọ́ Jésù, mi ò lè dá ṣe. Ràn mí lọ́wọ́ my fans, mi ò lè dá ṣe. Project Àlàbí tí mo gbé síwájú yìí o, ẹ̀yin èèyàn, ẹ ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ people, a ò lè dá ṣe. Ràn mí lọ́wọ́. Tí n bá bọ́ta ní ìsìn, gbogbo ọ̀nà máa sáré. Àwọn ọmọ tó ń ṣe rádaràdà ń bẹ̀ yẹn ní ìsìn, tó ń ṣe rádaràdà iṣẹ́ àfẹ́, gbogbo òṣìṣẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ tọrọ owó ni. Tí n bá gbọ́ ní bọ́ọ̀sà ní sábà gbọ́ àmá mi, owó náà fẹ́ gbà o. Wọ́n ti rí pé wọ́n à ní ṣọ́ọ̀bù o. Bí bá wà bọ́ta ní ìsìn, wọ́n máa ní ẹ mọ́mì wa, ẹ mọ ìta làwà wà, títì làwà ó. Ẹ̀rí mo ṣe jókòó mi, ṣọ́ọ̀bù mi mo wà. Ẹ bá mi ra jewelry, mo ṣe ìjà wọn ọjà yìí ni. Ṣé ẹ rí bó ṣe dúró síbẹ̀ wà complete ni ó wà. Ó ṣe ìjà wọn ọjà yìí ni. Àwọn àǹtá jewelry bí o, mo ṣe ìjà ni. Ẹwẹ́lẹ̀ complete ní 80,000. Elé ẹ̀rí 70,000, 75 ní silver. Tó bá dẹ̀ wá jẹ́ pé ẹ̀rí jewelry làwọn àǹtá ń dá àǹtá oríṣiríṣi o, ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ibi làwa wà, á tún ta lace àti oríṣiríṣi. Tó bá fẹ́ gbẹ́rù DHL anywhere in the world, bàbá yín gbé lọ. Yes ni ayé Àlàbí mú yes yes. Ayé àwọn ọmọ tí náà máa mú yes yes. Ẹ wá jẹ́ káyé ẹ̀ mú yes yes délẹ̀. Tó o bá wá fẹ́ káyé ayé àwọn ọmọ tiẹ̀ kó mú no no, ó yá bẹ̀rẹ̀ sọ tákù Àlàbí. Báyé àwọn ọmọ Yorùbá ní mú no no. Ṣé torí pé mo bẹ̀ ìwọ tákù Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, báyé àwọn ọmọ Yorùbá ní mú no no.
Ayé wọn máa mú no no ní ibi tó máa dé, wọn máa cancel ayé wọn ni. Ó bá àrùn wọn lọ anywhere kan lọ kàwé. Wọ́n ṣe yámàyàmá pẹ̀lú Alábì kó lọ tàkò lẹ́yìn, tako Alábí Ọpẹ́yẹmí Ọládìméjì lẹ́yìn, ẹni táwa people gbé jáde, tí àwọn èèyàn àwa less privilege, àwa kò ní ẹni tó máa support wa nínú òṣèlú, tá a gbé jáde pé kó wá lọ tẹ̀lé wa. Yes o, Isabe, yes, Alabi is wo is sure. Ẹ wojú ẹ lẹ́ẹ̀kan sí ẹ ti mọ̀ ọ̀pọ̀. Alabi is a gentle guy, is a gentle guy. Ìgbéraga kì í ṣakọ, is a gentle guy. Kò tí ẹ̀ gbéraga, ẹ̀ rí bó ṣe rí lójú náà rí. Bó o bá rí kinní ọ̀hún, fọ́tò tọmọ ìyá ẹ̀ bó ṣe wà kú ṣe rí Àlàbí bó ṣe ń rìn rè, ó máa ń jáde ní pẹ̀lú àwọn èèyàn ẹ̀ bó ṣe wà ẹ̀. Àwọn youth tí ènìyàn náà yín lówó, àwọn youth eléyìí, ẹgẹ́ ìfihàn yìí ṣe rí, ṣe rí àwọn youth eléyìí, wọn ò lè ná yín lówó. Àwọn youth eléyìí, ẹ rí, ṣe rí Buhari inú train lélẹ́yìí, ẹ wò, ẹ rí inú train tour tó ṣe yẹn, wọ́n fẹ́ gun, ẹ rí òun rèé o, Alábí rèé o, train tour, ṣe rí Alábí rèé o, òun rèé o, òun rèé o, ṣe rí Alábí o, òun rèé o. Ṣe ń ra Alábí? Ṣe ń ra Alábí? Àbẹ́ ò ra Alábí? Ṣe rí? Ṣe ń ra Alábí? Àbẹ́ ò ra Alábí? Ṣe ń ra Alábí? Àbẹ́ ò ra Alábí? Ṣe ń ra Alábí? Ṣe ń ra Alábí? Ṣe ẹgbẹ́sẹ̀ yín jáde, ẹ̀yin ọmọ òtẹ́ ń jè, ẹgbẹ́sẹ̀ yín jáde. Àlàbí ó yànrántí, òun ló lè bá wa ṣe, ọmọlúàbí tó lè bá wa ṣiṣẹ́ yìí tó wà nílẹ̀ ìlélẹ̀ yìí, ọmọlúàbí tó máa bá wa ṣe tàwọn youth wa. Ṣé ẹ rí i pé àwọn youth wa, wọ́n náà marginalize àwọn? Alábí òkì wẹ̀wò, ṣé ẹ rí train tour rẹ? Ẹ wo rí rèé o, àwọn tó kó lọ ṣe train tour lélẹ̀, ẹ wo rí èèyàn, ẹ wọ àwọn èèyàn over 100 náà lọ ṣe train tour. Ẹ wò, ṣé ẹ rí ohun rè? Over 100 youth ló kó dání. Ibi tó bọ́n ṣe wà yẹn, bẹ́ẹ̀ bá rí wọn ní ìsìn, bọ́n bá kóra wọn jọ bí 100 náà, máa lọ ilé alámàlà lọ́wọ́, máa lọ jẹun. Wọn kì í náwó ìjọba. Bó bá jẹ́ rẹsì, bó já kàmúlẹ̀ fún wọn, wọ́n máa jẹ́. Àwọn eléyìí ò ṣe pé kán lọ sòtẹ́ẹ̀lì kan máa lọ máa ṣayé orí burúkú. Àwọn ọmọ eléyìí àmọ́ àtàpàtà dìde ń gbogbo wọn. Wọ́n dúró láti serve àwọn èèyàn. Wọ́n ń ṣe nínú change tán bá fún wọn, nínú change tán ọmọ ìbárí tán bá pa, wọ́n á dẹ̀ kó jọ àwọn òun àtàwọn group ẹ̀, wọ́n á wá wọ́n máa dá 10 10,000, bíi 5 5,000, 3 3,000. Wọ́n ṣe máa dá àjọ nìyẹn tó wọ́n máa pé wọ́n á dẹ̀rùn ẹni tó máa ràn lọ́wọ́lọ́wọ́. Àlàbí kó èèyàn jọ, Àlàbí kó èèyàn jọ, kò kì í ṣe aládàájẹ, kò kì í ṣe aládàájẹ, kò ń ṣe àwọn tẹ́ ẹ máa fowó ránṣẹ́ tó wò ní débi tán máa dé, kò ń ṣe àwọn tó jẹ́ pé wọ́n bá ti rówó báyìí, kò ń ṣe àwọn ṣọ́ọ̀pì lónìí àmọ́ tán máa ti déwájú tí wọ́n ní jẹ́ kẹ́lòmíì kọjá. Àlàbí ò kì í ṣe onírọ́, Àlàbí ò kì í ṣolè, Àlàbí ò kì í po, Àlàbí kò kì í bá tọmọ ọlọ́mọ jẹ́, kì í bá tèèyàn jẹ́, ó máa ń kó àwọn èèyàn mọ́ra. Àlàbí ò kì í ṣe oníkanra, Àlàbí ò kì í fojú pààyàn rẹ̀. Àlàbí níwà gidi lára, ọmọ alálùbáríkà, ọmọ tí àwà fọwọ́ tí bàbá ti lọ́mọ ìdá, ọmọ ìdá àná, torí àmà àrùn júrànjú àmà wá pé báyìí wọ́n sá náà la ṣe ń sọ fún yín báyìí. Torí Àlàbí mo ṣe jókòó, ojú òní tí àwọn ọmọ yóò ní rógun alátakò. Ẹ má ta kàlàbí o. Bó o bá ní plan àti ta kàlàbí tẹ́lẹ̀, tètè bá mi change plan yẹn, àwọn ọmọ òní lálátakò. Bó o bá ti ìbímọ, wò jẹ́ ń sọ fún ẹ, bó o bá ta kàlàbí, o ò ní rọ́nà lọ o. Má tako Àlàbí o. Bá mi gbó o, tètè ya. Bó o bá ti ní ọ̀rọ̀ burúkú tó ní bad mind pẹ̀lú against Àlàbí, tètè ya, tètè ya ṣe. Àlàbí ṣe ènìyàn bẹ́ẹ̀ ni Ọláwùnmí jìnnà ọdún Ọlálẹ́yẹ. Àlàbí ṣe ènìyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi ṣíà ẹ̀. Àlàbí ṣe ènìyàn, ọmọdé làlàbí o. Adúdú yẹmí, akúrú yẹmí, orí kandu, kò tiẹ̀ ní bàtà, size bàtà ẹ̀ mi ò tiẹ̀ mọ̀ bóyá size 30, 32 lọ́mọ ẹ máa máa lò. Àárín size bàtà Àlàbí rí, bàbá máa jàjàrí size báyìí torí Ọlọ́run. Àlàbí ẹsẹ̀ àbí ọmọ kìíní ọ̀hún tí mo yẹ jókòó yìí, tá a bó bá dúró, tá a bá máa ya fọ́tò, mo fọlọ́run búra, bó ṣe wà yẹn, gbogbo bó ṣe gbé e sórí àwọn fọ́tò tó yà yẹn, mo sure ó fẹsẹ̀ rọ nǹkan. Ó ṣe wá já àwọn ṣẹ́ńdí, àwọn bíi ṣẹ́ńdí, àwọn kúkúrú nǹkan kúkúrú kúkúrú gbèǹṣe yẹn, àwọn náà máa ń ṣiṣẹ́ dáadáa. Ẹ Àlàbí dáa o, star boy ní o, Àlàbí dáa o, star boy. Bó ṣe kúrú yẹn, Àlàbí kúrú ń pẹ̀ ní gúgùn ránṣẹ́ ní o. Ọmọ dáadáa, Ọlọ́run, very humble boy. Anywhere àtẹ bá rí, á kàn máa rẹ́rìn ni.
Tẹ́ ẹ bá ránṣẹ́, ó máa jẹ. Kò kì í fojú pààyàn kankan rẹ́. Ó yè tí kíyà máa jẹ èèyàn. Aláàánú mẹ̀kúnnù ni, aláàánú mẹ̀kúnnù, ó láàánú gan. Alábí máa láàánú, mi ò ṣeré. Alábí láàánú, Ọlọ́run, mo fọlọ́run búra, Alábí láàánú. Tálábì bá rí ẹni tí ò lè rìn dáadáa tó jẹ́ arọ, Alábí máa di. Alábí ti ra wíṣíà fàrọ rí. Alábí ó ra wíṣíà fún arọ lórí Facebook ẹ̀yẹn náà ni. Ah, Alábí ọmọ alálùbáríkà ni o. Ẹ wá sọ fún mi pé àwọn wo ni wọn ti burí. Tẹ́ ẹ bá rí senator oní rédíò, Senator Sanni, àbí kí ló porúkọ ẹ̀, senator torí wọ́n ṣe kinní tẹ́ pé rédíò ni wọ́n, transistor rédíò ni wọ́n fi ṣe kinní yẹn. Ẹ lọ wo orí Twitter, orí kinní wọn yẹn. Ẹ senator yẹn, ó ti bú Àlàbí Ọpẹ́yẹmí rí, torí Àlàbí n tó fojú ẹ̀ rí. Opposition ni Àlàbí máa ń jà, ó máa ń jà pẹ̀lú àwọn opposition. Ẹ wá lọ, ẹ lọ pé Dino Melaye, ó fojú Àlàbí rí ṣe ń ṣe lórí péèjì ẹ̀. Bẹ́ẹ̀ bá lórí Sàràkí, Sàràkí bú Àlàbí báyìí lóní bú lóní rẹ́múrẹ́mú. Alátìkù bú Àlàbí. Ká ẹ lè mọ bó ṣe popular tó láàrin àwọn opposition. Tẹ́ ẹ bá wá béèrè lọ́wọ́ Ṣọ̀wọ́rẹ́, Ṣọ̀wọ́rẹ́ fẹ́ bá yé Àlàbí jẹ́, ó ń wọ́ ńlẹ̀ báyìí ní túrútú. Ẹ lọ wo yìí kíní Ṣọ̀wọ́rẹ́, ó wà bẹ́ẹ̀ lórí Sàrà, ó fojú gbogbo wọn rí èèmọ̀. Jonathan bú Àlàbí lórí péjì. Reno, àwọn customer dáadáa. Kí lorúkọ Kotonu tomato yẹn ti ń jẹ́? Bẹ́ẹ̀ bá rí anything tó ń ṣe kínní, Àlàbí, Àlàbí máa dáa o. To be honest with you, mi ìparọ́, Ọlọ́run eléyìí á dẹ̀ rí ẹni tí ààrẹ ò yá báyìí, á dẹ̀ lọ tọ́jú wọn. Àlàbí á fún opó lówó, ẹni fẹ́ bímọ, á sanwó hospital wọn. Abátibọ́ á ní ẹjọ́ ẹ ṣàánú, ẹnìkan lòún rí. Ah, ni mo pé kí ló ń ṣọmọ ìbá yìí? Ìjọ tí mo rí Àlàbí, mo ní, "Àlàbí, ṣé wọ́n rí abẹ́kù lẹ́yìn?" Ló ń lóhùn rè mọ̀ pé ìwọ rè abẹ́kulẹ̀ ẹ̀kú síbi kan lóhùn rè mọ́ mi. Mo ní, ah, ṣé wọ́n rè? Kò sẹ́ni máa rálàbí tí ẹni béèrè pé mo ló tún kù sí. Kò ju pò a ní kò jù báyìí lọ. Reno, bẹ́ẹ̀ ni mo ti dárúkọ Reno, ó fojú Àlàbí rí ṣége. Gbogbo àwọn ọ̀tá Buhari báyìí, kò sí nǹkan tí àwọn fojú Àlàbí rí. Ẹ wá béèrè ọ̀tá Tinubu, ẹ béèrè ọ̀tá Sanwó-Olú, ó dáhùn lọ́wọ́ Àlàbí. Ọ̀tá Dàpọ̀ Abíọ́dún, ó jẹ gbèsè. Ọ̀tá, kò sí ọ̀tá ìjọba APC kan báyìí. Àlàbí ó máa dúró ni, ó máa kú, ó máa bá wọn dọ́gba. Ọmọ yẹn ń ṣe dáadáa o. Èmi ti bọ́ ọ̀tá o, mo ti ṣe tèmi o, tí mo rẹ̀ kọ́ ọmọ tèmi máa rárá àlùbáríkà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi ṣe chat bó o bá wà lórí YouTube, tó bá bó ṣe máa ṣe àì ní kọ́ bẹ́ẹ̀ ṣe àì. Mo fọlọ́run bí ó kéré ni, kò sí rárá. Ẹ bá mi contribute fún un, ẹ kàn fi síwájú Ọlọ́run pé lórí ìwà Àlàbí ọmọ Ọpẹ́yẹmí Ọládìméjì yìí o, bó o bá rí ọmọ ẹ̀kan tó kù díẹ̀ káàtó tó ń gbàdúrà fún, torí ẹ̀ kò sẹ́ni tí ò ní challenge lórí ọmọ. Àwọn kọ̀ọ̀kan náà ní challenge. Bẹ́ẹ̀ bá ti ń challenge lórí ọmọ yẹn, ṣàtọ ẹ ṣàfikọ́ lórí Àlàbí pé Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, mo gbàdúrà kó Ọlọ́run kó ṣí ọ̀nà àlàáfíà fún ẹ lórí ìwọ báyìí o. Wàá dẹ̀ gbàdúrà fún ọmọ yẹn. Bóyá mo fi owó ìmọ̀ fi tọ̀ lẹ́yìn, wàá dẹ̀ rí i pé gbogbo nǹkan tó ń bà inú jẹ́ lórí ọmọ yẹn, Ọlọ́run á dẹ̀ sọ́jú. Wòlíì ló ń sọ̀rọ̀, ṣé èmi àmọ̀ ń ṣeré ni? Ìwọ fọ̀rọ̀ mi ṣeré, ìwọ fọ̀rọ̀ máa fi po ẹni yẹn ni kó máa rí kó nírọ̀ ní wúwà ìpa. Ìwọ fi ọmọ yẹn kó fi, ìwọ fi Àlàbí, nǹkan tí mò ń sọ yìí lórí project, ìwọ kàn fi any amount kó wọn sọ pé Àlàbí ọmọ yìí, Ecobank, 262601110358, Ecobank, Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Mo kàn ṣe fún ẹ lórí nǹkan báyìí, wàá rí i pé ọmọ ẹ máa rí ọ̀nà àbáyọ. Tó o bá ṣe join program, tó o bá wò, lọ tún wò kẹ́ẹ̀wé pé ẹ lórí Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, o máa gbégbá ọpẹ́ lórí ọmọ tiẹ̀ náà. Ọmọ ẹ máa bá wọn wò. Tó o bá fẹ́ kọ́ ọmọ ẹ di president ìlú yìí, ìwọ fi èní kó o kàn fi ṣe point of contact. Ọmọ ẹ fẹ́ ṣe nǹkan kan, fi ṣe point of contact lórí Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Ìwọ sọ pé mo fẹ́ kí ọmọ mi náà bá wọn dá sí i, ọmọ mi máa rule lù báyìí. Tó bá jẹ́ Amẹ́ríkà ló fẹ́ kó bá wọn wà nínú tó ń rule, àwọn movers and shakers of the world, fi orí àwọn ọmọ yẹn kan. Tó bá jẹ́ Amẹ́ríkà, bó jẹ́ London, bó jẹ́ Dublin, ìlú tó bá wà, ṣàṣọ pé ọmọ tèmi o, èmi fẹ́ kó wà náà rulers and shakers of the world o. Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì, mi ò mọ̀ ẹ́ rí o, ṣùgbọ́n ó ń ṣe lórí dáńkú. Irú ọmọ ìbò ṣe rí dáńkú yìí, fi ọlá ẹ̀ tọrọ fáwọn ọmọ ẹ̀, kò fọlọ́n búra, torí ọmọ ìdíje láàrin kò sí nǹkan kan.
Ó jáde láàrin kò sí nǹkan kan, ó dẹ̀ ń lọ fún APC South West Zonal Youth Leader. Bó ṣe rí lójú rèé, new picture ẹ̀ ni ó ṣe ẹ̀yà ní ọmọ kékeré ni. Bó ṣe rí rèé, Ọlọ́run, mo fọlọ́run búra, bálàbí ṣe rí ṣẹ́ńdì rèé. Tó o bá fẹ́ get ẹ̀, lọ sórí Punch, kẹ́ ẹ lọ wá fídíò ẹ̀, Defend Lagos, ó wà ń bẹ̀. Tẹ́ ẹ bá lọ sí orí TV station yìí, Arise TV, ó wà bẹ̀, ó wà TVC, ó wà Múrí, ó wà káàkiri. Bó ṣe ń rùtù ẹ̀ kiri ni. Ẹ sọ́ni ti pa Nàìjíríà, ó máa defend ẹ̀. Nílẹ̀ lèmi ṣe wá o, èmi lọ ilé tèmi o. Orúkọ mi sì jẹ́ bẹ́ẹ̀ bá lé Elizabeth ni mo sì ń jẹ́. Bó bá wọn ẹ̀kọ́ òbú mi, kò bá bú mi, kò bá sọ̀rọ̀ òdì, kò bá ń kó kan mi. Torí àwa tí ń ṣe tọmọ ọlọ́mọ, tọ́lọ́ dẹ̀ máa bá wa ṣe tàwọn ọmọ tiwa náà. Tó bá wùn ẹ̀, ó lè bú mi. Gbogbo èbú tó bú yẹn, ìwà àwọn ọmọ ẹ̀ lónìí, àwọn ọmọ ẹ̀ ló lórí burúkú, wọn ló kó kó ó kàn rú pàǹtí báyìí, ó dẹ̀ kó fórí àwọn ọmọ yẹn. Oyin Kọ́sọ́lá Àfọlábí, ẹ lọ wo fídíò yẹn, mo ti fẹ́ close. Tó bá wùn ẹ̀ bú mi, ṣé o rí àwọn ọmọ ẹ̀ lónìí pàǹtí kankan mi? Torí Àlàbí Ọpẹ́yẹmí lèmi ṣe jókòó. Ẹ lọ wò, mo ti ṣe ìbò. Tó bá yẹ mo gba Haúsá ni màá tún sa Haúsá àbí Ìbò mi ìgbọ̀, ṣùgbọ́n lórí Àlàbí mo ṣe jáde. Má ṣe bí o, káyé ẹ kó lè ní straight, kó lè lọ. Ẹ̀yin PA governor, ẹ jẹ́ káwọn ọ̀gá yín rélè tàbí kẹ́ ẹ̀ fi wọn madam wọn. Ẹ bá mi endorse ẹ̀. Gbogbo ẹ̀yin first lady tẹ́ ẹ wà ní South West pátápátá, ẹ bá mi endorse Àlàbí Ọpẹ́yẹmí Ọládìméjì. Gbogbo ohun tẹ́ ẹ kó wọnú ìjọba kò ní bọ́mọ yín lọ́wọ́. Ọkọ yín ò ní sọnù o, àwọn ọmọ yín ò ní sọnù o. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe báyìí, ẹ máa jèrè ẹ̀ nínú ìjọba yìí. Gbogbo ẹ̀yin first lady yẹn, àwọn ọmọ yín ò ní kú mọ́ yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ṣe wọnú ayọ̀ tẹ́ ẹ jáde, tẹ́ ẹ wọnú ìjọba yẹn pẹ̀lú ayọ̀ báyìí, bẹ́ẹ̀ ṣe máa jáde nìyẹn. Ẹ̀mí yóò ní bọ́dà nu, wọn ò ní fi àní rí obituary yín o. Gbogbo ẹ̀yin deputy, gbogbo yín ni mo pe o ní gbogbo South West yìí o. Ẹ bẹ́ mi support Àlàbí o. Ẹ ní rí ń gbé sọnù o, ibi ò ní ṣẹlẹ̀ sí yín o, wàhálà ò ní wọnú ayé yín o. Torí Àlàbí lèmi ṣe jókòó, torí ẹ̀ mo ṣe wà bí. Ẹ̀yin tẹ́ wà ní House of Assembly, ẹ̀yin lápàṣẹ, ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin ló lóhùn. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wà House of Assembly, Lagos State, Ọ̀yọ́ State, Èkìtì State, ẹ wà ní Ondo State, Ọ̀ṣun State, Kwara State, Lagos, gbogbo yín àtògùn, ẹ jọ, ẹ̀yin apàṣẹ, gbogbo ẹ̀yin tẹ́ speaker, speaking speaker, gbogbo yín, ẹ̀yin speaking speaker, gbogbo yín pátápátá, commissioner, ẹ bá mi fọwọ́ sọ̀rọ̀ Àlàbí. Torí ẹ̀ mo ṣe wá. Mo bẹ̀ yín gangan ni. Ẹ̀yin tẹ́ ẹ wà ní òkè lọ́hùn lọ́hùn lọ́hùn, tẹ́ ẹ wà lókè, ẹ jọ̀ọ́, ẹ̀ ní ìjábọ̀. Torí Àlàbí mo ṣe wà. Ọ̀gá wa Gbàjàbíàmílà, Gbàjàbíàmílà, Gbàjà ti sanwó, Gbàjà sanwó Sùúrùlérè, gbogbo everywhere ní Gbàjà túnṣe. A máa rí iná ti steady, ó ti steady ní Gbàjà, ó ti steady káàkiri Sùúrùlérè. Ọ̀gá Gbàjà, ẹ wá ságége inú, ẹ bá wa ṣe díẹ̀ bẹ́ẹ̀ ṣe bí gbogbo wa náà lè represent. Ẹjọ́, torí Ọlọ́run, ọ̀gá Gbàjà ṣe dáadáa Sùúrùlérè, àyè ti túbọ̀ yẹn ṣe ju ẹ̀ẹ́dẹ̀ máa bọ̀ bíbá iná kẹ́ ẹ̀ wá support. Nítorí ẹ̀jẹ̀ pé yáyì tiẹ̀ ṣe dáadáa lọ́dọ̀ wa, èyí náà ẹ bá wa ṣe díẹ̀. Iná tẹ̀ tiẹ̀ ṣe ń bẹ̀ yẹn, wá bá wa tún ṣe níbi yẹn náà kan Nàìjíríà níbi yẹn. Ọ̀gá Gbàjà, iṣẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ̀ wà lókè, tẹ̀ wà lókè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin senator wa, gbogbo senator èyí tó wà ní Ògùn, gbogbo yín ni mo pè o, minus senator kan tí ò ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin senator tó kù ni mo pè. Senator kan ò ṣiṣẹ́ láàrin, kò tí ẹ̀ ṣe nǹkan kan, ò ṣe nǹkan kan. Èmi ò pè wọ́n. Ṣé ẹ mọ̀ pé tá a bá ti minus ẹ̀yin nìkan kò ní gbogbo majority carry the vote. Gbogbo ẹ̀yin Senator Ọlámilékan Mustapha, mo rí mọ́tò tẹ́ra fọba àkàrígbò yẹn, ó lè tí àrọ̀bà ni. Senator Ọlámilékan Mustapha, ah ah, ẹ ṣé bẹ́ẹ̀ tí ẹ ṣe ń tọ́jú àwọn ọmọ ìlú yẹn, ṣé ẹ tún tọ́jú ọba. Mọ́tò tí àrọ̀bà lè rà, ojú òní tì í. Mo rí mọ́tò yẹn báyìí, black ni, ẹ tún gbé wá báyìí ní pẹ̀lú kọ́kọ́rọ́ ní mo gbé ń tán kí gómìnà tó ra mọ́tò. Senator ló kọ́kọ́ ra mọ́tò. Senator, ẹ máa tún lọ lẹ́ẹ̀kan sí i. Èyí máa campaign fún yín lọ́fẹ̀ẹ́, mi ì ní gba kọ́bọ̀ lọ́wọ́ yín. Ṣé mo tẹ̀ gbó lọ yín? Mo ṣá campaign fún yín, kò wọ mí ìwọ rí. Ẹ̀ka ṣáà sì máa ṣiṣẹ́ kó dáa. Ẹ jọ̀ọ́, torí Àlàbí ni o, torí Ọlọ́run, ẹ bá mi support ọmọ mi. Ojú òní ti yín, mi ní wá yín sí o. Àlàbí Ọládìméjì is good to go. Ọmọ alálùbáríkà, ọmọ mi tó dáa, wọn dáadáa. Gbẹ́gẹ́ ẹ̀yin tẹ̀ wà lórí platform, ẹ̀yin tẹ̀ ń show love yẹn, love máa jẹ́ ti yín. Ẹ̀yin tẹ̀ bá mi share ẹ̀, ayé yín wò, ayé yín máa wà shareable, tó máa share ẹ̀ káàkiri àgbáyé, tógo yín máa pim pim, tó máa pọ́n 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 pọ́n.
Ògo yín máa pọ̀ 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 pọ̀. Ògo yín, ẹ wò, ògo yín, ẹ wò, ògo yín máa zẹ̀, ògo yín máa zẹ̀ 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 zẹ̀. Ògo yín máa zẹ̀ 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 zẹ̀. Wọ́n ní ó zẹ̀ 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 zẹ̀, ó gbì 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 gbì, ó di jigidi gidi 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 gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀. Ògo yín máa, ògo yín máa pọ̀ gan, ògo yín máa pọ̀. Ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run ìwà yín tì. I love you, all of you. I love you, all of you. I do all of you. Ẹ bá mi ṣe tó bá wẹ̀ kó má ṣe àṣà tì kó wá níwọ̀n náà fẹ́ gbà kò tí ìbò wá gbà kò tí ìbò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ contest yẹn, tí n bá ti rí post mi, tí n bá ti rí fídíò yìí lórí kíní post ọmọ mi báyìí, kẹ́ ẹ̀ ṣí Àlàbí Ọpẹ́yẹmí. Èmi ò kà ẹ wo, ẹ wò mí dáadáa o. Àlàbí Ọpẹ́yẹmí ọmọ tèmi ni o. Tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ campaign, kí n bẹ́ẹ̀ ṣe àbí fẹ́ ṣe kíní, ẹ ṣí ọmọ tèmi náà. Àlàbí Ọpẹ́yẹmí is my political son. Ẹ dẹ̀ bá mi gbọ́dọ̀ support ẹni. Orí ìrìn kiri náà ni, orí ìrìn kòrídò, orí social media náà láti pàdé. Tá a dẹ̀ rí pé ó ń ṣiṣẹ́ ìjọba dáadáa, ó ń ṣiṣẹ́ APC dáadáa ni mo ṣe love ẹ̀. Mo love ẹ̀ dákú, mo love ẹ̀ dànù. Ẹ bá mi ṣí ọmọ dáadáa, ọmọ alálùbáríkà. Ó dàárọ̀ jàre. I love you. Bá mi rajà, ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 140 Ìpájà Road, Àgbọ̀tìkúyọ̀ bus stop. Tó bá ti dé Agége, sábìrì anywhere bá ti dá Àgbọ̀tìkúyọ̀ yẹn, sọ pé ó máa lọ sí ilé epo Wílọ̀. Ilé epo Wílọ̀ yẹn báyìí, ṣọ́ọ̀bù mi ló fọ́ opposite ẹ̀, Fashtor. Tó o bá fẹ́ pè mí, pè mí lórí 07060403600 àbí 09123090937, 07060403600, 09123090937. Nọ́mbà mi nìyẹn, pè mí, ó wà lórí WhatsApp. Ẹ bá mi rajà o. Ojú òní tí mo ń taṣọ ọkùnrin, mo ń taṣọ ọkùnrin, mo ń taṣọ ọmọdé, mo ń taṣọ àgbà, mo ń ta suit, mo ń ta shirt, mo ń ta kẹ̀kẹ́, mo ń ta mọ́tò ọmọdé, mo ń ta gbogbo oríṣiríṣi nǹkan ayé yìí ni mo ń ta. Kò anything tayable is I ta. Ó dàárọ̀.